Ilẹ̀ tẹ̀gbà.
Èsì máa bọ́ wọn èsì rẹ̀ bàbá rẹ̀.
Ó ṣe wọ̀.
Táwọn ẹ̀.
Ọmọ nílò àtẹ̀jẹ́jẹ́.
Ẹ káàbọ̀ sí ìlú Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó níbi ọdún Ìjẹwà Ẹlẹ́gba 2022 làwà, níbi tí a ti ń ṣe ọdún Ìjẹwà Ẹlẹ́gba ti 2022 yìí. Ibẹ̀ làwà. Mo ń sọ fún yín pé ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe ọdún tí à ń ṣe lónìí. Ṣùgbọ́n báyìí a ti kalẹ̀ sí ìlú Ìkàtẹ́ lọ́dọ̀ ọba wa Kábíyèsí Aláyélúwà Ọba Saheed tí wọ́n jẹ́ Kúsẹ̀ ńlá kẹta di Elégùṣì ti ìlú Ìkàtẹ́. Ọ̀dọ̀ wọn la wà báyìí tí a ti ń ṣe ọdún Ìjẹwà Ẹlẹ́gba 2022. À ń tẹ̀síwájú báyìí láti máa lọ sí orí ibi tí a ti máa ṣe ọdún náà. Odidi ọjọ́ 7 gbáko ni ó gbà wá tí a fi ṣe ọdún tí à ń sọ yìí. Ẹ máa bá wa kálọ.
Ilẹ̀ jẹ́. Wọ́n nàbàdà kí làágò.
Àgọ́.
Ẹ̀ là.
Iye.
Àgọ́. Ọkọ̀ tí kú.
Ilẹ̀ ń tẹ̀pà.
Wà bá ọmọlúkọ̀ tẹ̀mí lọ bá ẹ̀.
Ó ṣe wọ̀.
Ọ̀nà. Ọ̀nà owó. Ọ̀nà ọmọ. Ọ̀nà ìkú.
Lẹ́ẹ̀kan sí, tí ẹ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ààfin Kábíyèsí Ọba Ẹlẹ́gùṣì láti ń jáde lọ síbi tí a ti ṣe ọdún Ìjẹwà Ẹlẹ́gba ti 2022 ní ìlú Ìkàtẹ́ la wà, ní ọ̀dọ̀ Kábíyèsí Ọba Adémọ́lá Saheed Elégùṣì ti ìlú Ìkàtẹ́. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí láti lè ṣe Kábíyèsí TV. Ọdún Ìjẹwà Ẹlẹ́gba yìí tí a bá ń ṣe, ẹ rí i pé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọkùnrin wọn ò wọṣọ, àwọn obìnrin náà wọn ò rò aṣọ mọ́yà nítorí ibi tí à ń lọ ẹ̀yìn wọn èé wọṣọ débẹ̀. Lẹ́yìn àwọn orí adé nìkan ni wọ́n lè wọṣọ. Tẹ́ ẹ bá ń bá wa bọ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí a ti bẹ̀rẹ̀ ọdún yìí láti Ìdó kó tó di pé a dé Ìlú
Àgọ́.
tó fi wá di tòní tí a tún wà ní ọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Ọba Saheed Adémọ́lá Elégùṣì ní ìlú Ìkàtẹ́ báyìí. Ẹ ti ráwọn orí adé lójú ìwòran yín, àwọn náà ni wọ́n ń péjọ bọ̀ tí à ń lọ síbi tí a ti ṣe ètò tí à ń sọ yìí.
Èyí ọ̀nà. Àìmọ́ bá lù ú. Ẹgbẹ́ kábíyèsí.
Àjòjì àtẹ́gì. Wúṣẹ́ lọ́tọ̀. Ó ṣe wọ̀. Ilẹ̀ ìjẹ̀fà. Àgọ́.
Àgọ́.
Ọkọ̀ tí kú. Ilẹ̀ ìjẹ̀fà.
Ẹjọ́ èèyàn tó bá kí sọmọ kó bọ́ṣọ. Èèyàn tó bá kí sọmọ kó bọ́ṣọ.
Ó ti ṣe, ó ti ṣe. Tí ẹ bá láǹfààní àti máa gbọ́ wá fún ìgbà àkọ́kọ́ tàbí wò wá lójú òwòrán yín, iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí. Níbi tí a wà náà ni wọ́n pè ní ìlú Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó, níbi tí kábíyèsí wa Ọba Adémọ́lá Saheed Elégùṣì ti ìlú Ìkàtẹ́ tí wọ́n ti ń sọdún Ìjẹwà Ẹlẹ́gba 2022. Ọdọọdún làwọn ń celebrate ọdún yìí, tó sì jẹ́ pé ìṣẹ̀ṣe làgbà ó ní ọdún náà, tó jẹ́ pé tá a bá ń celebrate ọdún yìí báyìí, ẹ mọ̀ ara àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ kábíyèsí ládéládé lóyè lóyè tí wọ́n ti darapọ̀ mọ́ wa níbi tí a wà yìí. Àwọn kábíyèsí wa ni wọ́n ń wúre tí ẹ̀ ń wò lójú ìwòran yìí wọn. Kábíyèsí Ọba Adémọ́lá Saheed Elégùṣì tí wọ́n jẹ́ Kúsẹ̀ ńlá kẹta, àwọn ni wọ́n ń wúre lọ́wọ́ yìí.
Àwọn kábíyèsí wa tún tẹ̀síwájú láti lọ síbi tí a tún ti ṣe ìwúre míì lẹ́yìn ìgbà tí a parí ti alákọ̀ọ́kọ́ tán. Bẹ́ẹ̀ bá láǹfààní láti mọ̀ wá nílé fúngbà àkọ́kọ́, à ń bẹ níbi ọdún Èjìwá Ẹlẹ́gba ní ìlú Ìkàtẹ́ lọ́dọ̀ kábíyèsí Ọba Adémọ́lá Saheed Elégùṣì ti ìlú Ìkàtẹ́, Kúsè ńlá kẹta. Ibẹ̀ la wà tí a ti ń ṣe ọdún tí à ń pè ní ọdún Èjìwá Ẹlẹ́gba 2022. Àwọn ládéládé ni wọ́n ń ṣèwúre lọ́wọ́ tí ẹ̀ ń wò yìí bí a ṣe ń ṣe nù láti gbà wáṣẹ̀. Lẹ́ẹ̀kan sí, táyìn bá láǹfààní àti máa darapọ̀ mọ́ wa níléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. À ń bẹ ní ìlú Ìkàtẹ́ nípínlẹ̀ Èkó níbi tí a ti ń ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba 2022 ní ọ̀dọ̀ kábíyèsí aláyélúwà Ọba Adémọ́lá Saheed Elégùṣì ti ìlú Ìkàtẹ́. Ibẹ̀ láwà tá a ti ń kàn sí yín. Àwọn kábíyèsí ń wúre lọ́wọ́, àwọn ìyá náà sì ń wúre fún kábíyèsí.
Ìpele míì látúndé yìí ò tí wọ́n tún ti ń ṣe ìwúre.
Láàrin wa, àjọ
Àṣẹ àríbẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ wà. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ àríbẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ àríbẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Wá! Àríbí àṣẹ bẹ́ẹ̀ àwúrẹ́ gba àfọ̀gbọ́n. Wá! Àríbí àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ wà. Àṣẹ àríbẹ̀. Àṣẹ àríbẹ̀. Àríbí àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àṣẹ àríbẹ̀. Àṣẹ àríbẹ̀. Àṣẹ wà. Àríbí àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ wà. Àríbí àṣẹ.